E never go anywhere. All the rats don dey come out from their hole because e don dey hot over there. My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. As I dey talk to una right about now, Wunmi Cynthia Adebanjo don come out on live as she beg Iya Mohbad for forgiveness. My beautiful and amazing people, now the question is, why are you begging Mama Mohbad? According to online in-laws, they say Wunmi Cynthia Adebanjo dey beg on the online in-laws because even her sister Karimo don talk am say anytime wey Iya Mohbad open mouth, if Iya Mohbad ready to open mouth, Wunmi is going down. Because ever since the whole matter dey play, una know say Iya Mohbad, Miss Abosede, stand gidigba with Wunmi Cynthia Adebanjo. And na now her eye come dey clear to some certain things. Say no, e no suppose be like this, e no suppose be like this. Wey make her decamp from their Wunmi camp, come out, but she never still wan talk anything. Na that fear, according to the information, say na im dey for Wunmi mind wey make her no fit stay again o, she no fit rest o, come on live, come dey beg Iya Mohbad. No be small thing o. They will not rest, they can never rest until Mohbad get justice. Thank God say e never even tey, e never go anywhere. Mohbad is just about to enter 1 year wey im kpai. Dem never chi chomchin o, dem never chi chomchin. They are still going to chi chomchin. Because as e take be now like this, according to Wunmi, say Liam will still go back to the Alobas. Say anything wey dem wan do, make dem dey do am. But she dey sha beg for forgiveness. Now, make una come hear the reason wey make Wunmi dey beg for forgiveness and why she feel say Iya Mohbad go expose everything wey make her dey talk all these things for this live section. Make una come out o, make una come hear Wunmi live and direct. As she open up, no come know when she even reveal one or two hidden secrets wey she don keep as she dey lie lie from one lie to the other. She no know when she reveal this one o. Make una make sure say una watch am from beginning to the end so that una go hear am. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, una own no go ever spoil o. Una no go ever see the one go make una run kitikiti, run katakata for inside life. Let's go there, guys.
Everybody, this is Wunmi. Please, I'm so sorry, please. There are some people that are trying to get close to Mama, and I believe they are only using her name to get to me. Please.
Ń gbọ́, ṣé mi ni mo pè ẹ́ pé ìyọkọ ẹ fẹ́ lọ kẹ́rù? Ṣé mi ni mo pè ẹ́ pé ṣé wọ́n ló pè mí pé ìyọkọ ẹ fẹ́ lọ kẹ́rù?
No, it is not me. That's what I'm saying. The evil people are only trying to use me so that Mama will think I'm a bad person to her. And they are doing the same thing to me. Please, for God's sake. I don't even know about packing of anything or anything. It was even Mama Sister that called me, like, after the whole conversation. Now I'm getting to know that it was even the other person that told Mama I was the one that called Alhaja and all of that. Please, for God's sake, they are only trying to use Mama's name to get to me. And they are doing that just because they want people to drag Mama or anything. Please, for God's sake.
Èwo làbọ̀rọ̀ purọ́ mọ́ mi pé mo bully ìyọkọ ẹ, ó fẹ́ ta ẹrù? Ṣé mo sọ fún ẹ? Ṣé mo bẹ́ẹ̀ sọ kankan?
Harm me. Mama ò lè harm me, wọn lè harm Liam. Mama has been good to Liam, and I'm very sure everybody online has been saying.
Kí anybody má forúkọ mi purọ́ o. Mi ò dá sọ̀rọ̀ family yín. Àṣé mo dá sọ̀rọ̀ family tó kàn mí online ni máa sọ.
No, No.
Mi ò sọ fún Wùmí.
My husband's property are with my
Joko, Joko, please calm down, calm down, please. Calm down. Let Wunmi talk. And at the same time, we are all here to support you, Wunmi. But at the same time, you yourself, you need to calm down. You are ohun ẹ̀gbọ́n gbọ̀n bó ṣe sọ̀rọ̀. But everybody needs to calm down. Mama Sita, please. Mama Sita, please, please, ọ̀rẹ́. Calm down, torí Ọlọ́run, calm down. I know you're very Wunmi, can you hold on for me one minute? I know you're very angry. You are really upset.
Let her talk, let her talk, don't worry, let her talk.
So please, please calm down.
It's okay, I'm okay.
Let Wunmi talk. Wunmi, oh yeah, we're listening.
Okay, ma, please, I just want to beg everybody that most of these things that these evil people are involving Mama into, Mama knows nothing about it. They are only trying to do that because they want people to start dragging Mama. So they will start making people feel like I am the one holding people around to drag my mother-in-law. And that will be the last thing I will ever do. Not even to Baba, because at the end of the day, Liam still belongs to them. Please, for God's sake. Please, I'm begging you.
Mo ti gbọ́ ẹ, wọ́n ti náà máa wá ṣáná sí láàdù fún ẹ, wọ́n bọ̀ wá sọ àṣírí ẹ.
No matter the conspiracy they try to make about my mother-in-law, she knows nothing about it. Mama can never harm me. And she can never harm Liam.
Màá bá ẹ tọ́jú bí.
Please, I'm begging everybody. Thank you, ma.
O ṣe, alright. Mi tẹ̀ mọ̀ gbóhùn ló ń pè tẹ́lẹ̀.
Ah, ó ga o. Àánú Wunmi gan ṣe mí, ohun ẹ̀ ń gbọ̀n.
Wàláì, ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ ó ti kó sínú wàhálà.
Ọlọ́run má jẹ́ kéèyàn rí ọkọ̀ báyìí.
Lọ́pọlọ lórí.
Ọlọ́mọjà sí ọkọ pẹ́.
With her mother-in-law.
At a young age.
Mo fi gbogbo àwọn ọmọ wa obìnrin, Ọlọ́run, mo fi wọ́n sí abẹ́ ẹ̀ṣọ́ yín. Mo fi gbogbo àwọn ọmọ wa obìnrin, ẹ jẹ́ ká fi wọ́n sábẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run, wọn ò ní ṣíléyà lórúkọ Jésù.
Ilé wọn o.
She's just a good girl. She's just a very good girl. Well trained girl.
Gbogbo àwọn ọmọ wa obìnrin, wọn ò ní ṣíléyà, wọn ò ní ṣopó ní kékeré.
Wọ́n train ẹ̀, ó tún rẹ̀ train.
Àmín o.
Mama Sita, ẹ ṣe o.
Ah, Ọlọ́run o, nígbà táwọn ọmọ wa bá lọ ilé ọkọ, ah, má mà jẹ́ ọ́n ṣíléyà, má mà jẹ́ ọ́n ṣopó kékeré. Ọlọ́run bá wa dúró ti Wùnmí. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ohun ẹ̀ ń gbọ̀n. Ọlọ́run bá wa dúró tì
Ohun ẹ̀ ń gbọ̀n.
We love you. We stand with you.
Ó fi kú ọmọ lọ́mọ.
We stand with you. You are a sweet girl, sweet soul.
Ó sọ̀rọ̀. Yes, ó sọ̀rọ̀.
Ah,
We love you.
oníṣòwò nìkan o.
Kò fẹ́ wàhálà.
Olórí burúkú ọmọ Kàrímọ́ tó máa kú ní kékeré tí ò ní dàgbà táyé
Tẹ bá gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ níbi tó wà yẹn.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ tó bá wù ú lórí
Àmọ́ búfẹ̀sì àwọn dá lóhùn láàárọ̀ ọ̀la.
Òṣìwò nìyẹn fẹ́ sọ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́ gíta Kàrímọ́?
Àwọn ìyá wa dá lóhùn lọ́la. The only thing tó kọ̀ dùn mí ni pé sí nígbà tá a bá sọ pé a kóra wa jọ, à ń sọ̀rọ̀, à ń ṣe justice for Mohbad, we should try and be having secrets. Those people, gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n sọ fún Kàrímọ́ pátá.
Ní Kàrímọ́ ti ń túta.
Ẹ jẹ́ kó máa tú. We still love, we love Wunmi 100%.
Wàláì. Gbogbo ẹ̀ ló tú síta.
Àti pé èmi believe pé gbogbo nǹkan kíkan tó yàn bá ṣe lórí òótọ́, tó bá ti jẹ́ orí òótọ́ ni, even tó bá jẹ́ pé nǹkan tó sọ ó wọ́n ní pé kó jẹ́ ìmùlẹ̀ o àbí kó wà ní àárín ara wọn, as long as tó bá ti wà lórí òótọ́,
The lie is too much.
Fẹ́ pa ni.
Ẹ kóòtù.
Kí ló ṣe fún wọn? Ṣó fẹ́ pa ni ọmọ kékeré 24 years tó jẹ́ pé ọmọ
Téèyàn bá wà ní ìbàjẹ́ tó bá ṣe gbogbo lé.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ̀rọ̀.
ẹlòmíì ni. Ah, Wọ́n burú o.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àwa mẹ́jọ la wà lókè ìsìn, kí gbogbo wa pé ọkọ opó lẹ́ẹ̀méje, ó yá jà fún Wùmí. That's it. Ọkọ opó yẹn máa gba ìjà yẹn jà. Ó ní, "Leave the fatherless to me, I will take care of them. Let the widow trust me and I will fight for her." That is the only thing. A lè ja ìjà yìí. Ọkọ opó kó gba ìjà yẹn jà.
Kò sẹ́ni tó lè jàjà yìí. Kàrímọ́ tó jẹ́ pé olórí burúkú ni, àwọn tó bá máa sọ̀rọ̀ ló jẹ́ kí ló kàn tó gbé nǹkan tó ní kálukú máa sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sálẹ̀ ká gbàdúrà fún Wùmí pé ọkọ opó ó yá gba ìjà yìí jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Olúwa ló lè gba ìjà náà jà. Olúwa gba ìjà náà jà o. Olúwa gba ìjà náà.
Ọkọ opó, ẹ máa pè é ọkọ opó. Ó lóun ní bàbá láì bàbá ọkọ opó, ó yá gba ìjà yìí jà.
Gba ìjà Wùmí jà o. Ọkọ
Bá mi dáàbò rẹ̀ bò Wùmí àti Liam.
Gba ìjà ìjà, gba ìjà ìjà.
Olúwa gba ìjà Wùmí jà.
Ọkọ opó, ó yá gba ìjà ìjà. Ọkọ opó, gba ìjà ìjà.
Jà bá mi dáàbò rẹ̀ bò àti Liam.
Ọlá gbẹ́kẹ̀lé ó lẹ́ni tó bá gbẹ́kẹ̀lé ní ojú bó ṣe wù kó rí ojú òní ọkọ opó, ó yá gba
Tó bá wù ẹjú tó fi rẹ̀ ṣe.
Ìjà
Jésù Olúwa wa. Olúwa gbà lọ́wọ́ àwọn alágbára.
Má jẹ́ kí
Olúwa gbà lọ́wọ́ àwọn alágbára. Olúwa gbà lọ́wọ́ àwọn ẹlẹ́yìn ọ̀hún. Olúwa gbà lọ́wọ́ Bukky Jesse. Olúwa gbà lọ́wọ́ ọkọ̀ Olúwa gbà lọ́wọ́ Kàrímọ́.
Gbà lọ́wọ́ Kàrímọ́ onípọ̀nmọ́.
Olúwa gbà lọ́wọ́ àwọn tó ń sọ ọ̀pọ̀ Olúwa gbàjà ọmọ wù ká kí ọkọ̀ ẹ̀ kó bá Olúwa bá wa dúró tì í.
Gbàjà ọmọ yìí jà, bá mi gbàjà ọmọ mi jà o. Mi jà o. Kó bá ń gbàjà ọmọ mi jà o. Má ṣe
Olúwa bá wa mú kúrò.
Kọ́ ṣáájú ẹ̀ kú.
Olúwa gbìjà fújà.
Ọkọ̀ kó bá ń gbàjà ẹja.
Ọkọ̀ opó
Olúwa bá gbìjà fújà o. Olúwa ẹ ṣe ìrànlọ́wọ́ fún Ọlọ́run oníjọ mímọ́. Aképè ní lórí ọ̀rọ̀ ọmọ náà, ó lẹ́ bá dìde fún o.
Kó bá ń gbàjà Bá mi fi ṣọ́ rẹ̀ ṣọ́ o.
Ẹ bá ràn lọ́wọ́ o. Ẹ bá jà fún.
Ọwọ́ ayé
Ẹ jà fún lóru. Ẹ jà fún lọ́sàn-án. Ẹ jà fún lálẹ́. Wọ́n kọ ẹsẹ̀ kò sọ́lẹ̀ tó lè fún mọ̀jẹ̀ kó náà kó kúkú òjijì. Wọ́n jẹ́ kó ọmọ ọwọ́ ẹ̀ kó gbóná òdì. Wọ́n jẹ́ kó náà kó gbóná òdì. Àlàáfíà kó sọ lọ látòní lọ. Olúwa kó tú sílẹ̀. Olúwa kó tú sílẹ̀. Olúwa kó tú sílẹ̀. Lọ́wọ́ ọ̀rọ̀ ẹnu, Olúwa kó tú sílẹ̀. Lọ́wọ́ ìjà, Olúwa kó tú sílẹ̀. Lọ́wọ́ ogun pọ́ǹpù, Olúwa kó tú sílẹ̀. Ah, Olúwa kó dì í lálàáfíà kó jọba látòní lọ, kó ní àlàáfíà látòní lọ, kó rí ìtúsílẹ̀.
Mọ́jẹsẹ̀
Olúwa kó dìde lọ́kọ báwọn kó jà fún ọ. Olúwa kó jà fún ọ. Olúwa kó jà fún ọ. Kí ìṣẹ̀dá ẹ̀ kó mọ̀ ti gba àbọ̀dọ̀ mọ́, kí ẹlẹ́dàá ọmọ ẹ̀ kó mọ̀ ti gba àbọ̀dọ̀. Gbogbo ibi tó bá mórúkọ ẹ lọ lórúkọ ti Jésù, Olúwa kó dúró tì ọ́.
Abẹ́túnṣe lágbára Ọlọ́run, gbogbo àwọn Ọlọ́run.